Tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Bàbá wa, ẹ káàárọ̀.
Ẹ ra o.
Ẹ lẹ́sà.
Àwọn aráalé ń kọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kúrin o.
Ẹ kú bá wa múlé lọ́wọ́.
Adúpẹ́.
Gẹ́gẹ́ bí ìṣàkóso ilẹ̀ Yorùbá títí di ọ̀la, orí baálẹ̀ ni ìṣàkóso ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ṣe kíní kan ní ìsìn tó jọ mí lójú nígbà tí mo débí, bàbá, ah, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ lórí oyè yìí o.
Àmín o.
Lọ́wọ́ pé mo fẹ́ bi yín léèrè àwọn nǹkan kan tẹ́ ẹ sì mọ̀ pé nǹkan àṣàǹbáyé ni, tẹ́ ẹ sì mọ̀ pé ọba wa àwọn ni number one. Ẹ wá ní kí n dúró náà o, kí n jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ kábíyèsí náà pé kàn fún yín go ahead. Lẹ́gbẹ̀ẹ́ mi ń bì náà lẹ ti béèrè lọ kábíyèsí ọ̀dọ́ àwa tó pa fẹ́ àyà kábíyèsí pé wọn ò lè tí ì dé gbàdá bọ́ aṣọ yẹn pé àyà bẹ̀rẹ̀ ta la fi gbọ́ pé wọ́n wà tọ́ ẹ̀yin náà lẹ ẹ̀yin náà ń bá sọ̀rọ̀ tàbí wọ́n wà tọ́ pé jọjọ Friday kan wọ́n tó dé. Ó fi hàn mí wípé ó fi hàn gbogbo àgbáyé wípé nǹkan tá ń pè ní hierarchy ó wà, nǹkan tá ń pè ok. Bàbá, mùsùlùmí ni mí, mi ò mọ ẹ̀yin.
Muslim náà ni.
Àti mùsùlùmí ni mí. Kẹ́nìkan wá sọ wípé ẹni tá a fi ṣe bóyá chief imam ìlú yìí ó ju ọba ìlú yìí lọ, kí lẹ rí sí?
Ah, ọ̀rọ̀ tí ò wetí gbọ́ ni.
Tí ò wí tí gbọ́ tètè kò yẹ kí tí ó gbọ́.
tí ó máa Gbọ́. Àwọn bàbá wa ní ẹni tá a bá bá lábà, òun ni bàbá.
Torí àràbà ń bàbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi, ojú òní tì yín.
Àmín.
Ọlọ́run ní bayọ̀ yín jẹ́.
Àmín.
Ìyẹn ní ẹlẹ́kejì, kí n tó lọ síbi tí mo fẹ́ lọ gangan gangan. Ẹlẹ́kejì ni pé bá mi, ẹ̀rù ń bà mí, àyà mi sì ń já fún ọ̀rọ̀ ìran Yorùbá bá a ṣe ń bá lọ yìí, torí pé wọ́n ní wọ́n ti ń introduce sẹ̀ríà kóòtù káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tá a dẹ̀ mọ̀. Kódà àwọn kan wà tán ti ní ìjókòó ètò yìgì ká èso yìgì nǹkan kan táwa tá a nílùú yìí ò dẹ̀ mọ̀. Yorùbá dẹ̀ ní ìdálù níṣèlú. Bàbá, tí ara àṣà ilẹ̀ tiwa náà ni wípé wọ́n gbọ́dọ̀ introduce ṣẹ̀ríà. Tọ́mọ kan bá tiẹ̀ wá, tẹ́bí bá pọ̀ ọmọ kan tó bá lọ jí búrẹ́dì, bóyá búrẹ́dì ₦100, búrẹ́dì ₦200, ìdájọ́ ẹ̀ ni pé àágé lọ́wọ́. Ọmọ tí ò tí ì níṣẹ́ lọ́wọ́, tí ì jẹun, tó lọ jí búrẹ́dì nígbà tí ebi ń pa, tá a mú ọwọ́ yẹn ká gé sẹ́mọ̀ sí abẹ́yẹ̀pá ti kọ̀ dẹ́mọ̀ ọmọ yẹn nìyẹn, àbí kí ni ó fọwọ́ kan sí? Bá mi, kí lè rí sí?
Ẹ ṣé, olóòtú.
Torí mùsùlùmí lẹ́yìn náà.
Àṣà Yorùbá ò gbà wá láyè gbogbo ènì. Àṣà Yorùbá ò fi wá ní kò fi ẹsẹ̀ wa lérú rẹ̀. Gbogbo wa kọ́ ládùn ń bára ẹni a bá gé lọ́wọ́ nísìnyí yóò fi gbá, yóò máa tọrọ bára.
Bára ni ó tọrọ.
Àwọn tó ní àṣà yẹn ọ̀tọ̀ ni. Àṣà wa Yorùbá, àṣà kò sí mbẹ̀ nípa sẹ̀ríà o. Tí a bá di pé ọmọ gbẹ̀yìn kankan tí wọ́n bá gé e lọ́wọ́, kí la ẹ̀sìn wo la fẹ́ kọ́mọ yẹn máa wá sí, àbí kó máa tọrọ káàkiri?
Kó má tọrọ ni.
Bóyá ẹsẹ̀ la bá gé, ẹsẹ̀ wo ló fẹ́ fi jọ́sìn fọlọ́run nígbà tára rẹ̀ ò pé?
Nígbà tára rẹ̀ ò pé mọ́.
Oníkálukú ló ní àṣà wọn. Àṣà Yorùbá dá dúró, àṣà Haúsá dá dúró, àṣà Lárúbáwá dá dúró, àṣà Ìgbò dá dúró.
Ah, bámi, Ọlọ́run ní gba ọpọlọ yín sá. Ọlọ́run ní gba ọpọlọ yín.
Àmín.
Ọlọ́run ní gba ọpọlọ yín. Bámi, òní ní ọjọ́ àkọ́kọ́ mo wá sí ìlú Ṣakí.
Ẹ má bínú ẹ̀yin èèyàn o, kó yẹ pé kò kì í ṣe ìṣe mi kí n má ní kí ẹni tí mo interview kan sọ̀rọ̀, kan dárúkọ ara wọn. Ibi tí mo wà yìí, ẹni tó jẹ́ alákòóso Yorùbá, gbogbo baálẹ̀ alákòóso ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹni tó jẹ́ alákòóso ilẹ̀ Yorùbá area ibi tí mo wà yìí tí wọ́n jẹ́ baálẹ̀ wa, àwọn ní màá wá fẹ́ kí wọ́n bá mi dá orúkọ wọn.
Ẹ ṣé olóòtú. Èmi ní Sulaiman Ọlábísí tí mo jẹ́ baálé Ògìdìgbò Ilé níbi tí Ṣakí ti bẹ̀rẹ̀, orírun Ṣakí níbi tá a wà yìí. Ẹ rí nígbà tí mo fẹ́ sọ̀rọ̀, mo ní kí àwọn bàbá mi gbogbo wọlé. Àwọn bàbá ọba ni wọ́n jókòó yìí.
Àwọn méjèèjì dájú.
Àwọn jókòó yìí, àwọn ni wọ́n ní kí n máa bẹ.
Olúwa.
Tọ́rọ̀ kẹ́ bá Tọ́rọ̀ kẹ́ bá fẹ́ rú mi lójú, ẹ̀tọ́ mi ni kí n pè wọ́n.
Àwọn náà ó sì máa bẹ.
Ẹ rí pé ńgbà tẹ́ dé, mo ní kí n kọ́kọ́ pe aláyélúwà, ẹni tí jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ ti là Ṣakí. Ọlọ́run bá wa dúró ti bàbá.
Àmín, àmín.
Gbogbo bí wọ́n bá wà, kí sọ Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn.
Àmín. Àmín.
Tí wọ́n bá ti ń lọ láyọ̀, kan máa dé pẹ̀lú ayọ̀, kan máa dé bá wa dáadáa, kí Ṣakí ó má bàjẹ́.
Àmín. Àmín. Àmín.
Ẹ rí i pé náà ló jẹ́ kí n gba àṣẹ lọ́wọ́ wọn pé ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ kan o nípa àlú bàbá rẹ̀, torí ibi tí bàbá wọn ti ṣẹ̀ ní.
Olúwa o.
Àkẹrẹ àkọ́kọ́, ọ̀kẹ̀rẹ̀ kejì, ọ̀kẹ̀rẹ̀ kẹta, ẹlẹ́ẹ̀kẹrin ló ṣẹ̀ṣẹ̀ gbóyè lọ gbòòrò.
Ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́,
Kọ́kọ́, ọ̀rẹ́ kejì, ọ̀rẹ́ kẹta, ẹlẹ́ẹ̀kẹrin ló ṣẹ̀ṣẹ̀ gbé oyè lọ gbòòrò.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ní ọ̀dọ̀ yín bí náà wà.
Wọ́n wà lọ́dọ̀ Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o. Ṣe rí bàbá wa promise àti mú wa débẹ̀, ṣùgbọ́n èyí tó bà mí lẹ́ àwọn kọ́kọ́ tó bà mí lẹ́rù jù tí mo fi wá sọ́dọ̀ wọn gangan, mi tí ì mẹ́nu débẹ̀ o. Ní tó bà mí lẹ́rù jù tí mo fi wá sọ́dọ̀ wọn ni pé mo gbúròó pé igi kan wà. Ṣe mọ̀ pé inú igbó ńlá la ti rí ẹyẹ kínní. Mo gbúròó pé igi kan wà tó ní different ẹ̀ka méje.
Ẹ̀ka méje. Bẹ́ẹ̀ni.
Ní ọ̀dọ̀ wọn yìí. Ṣe rí episode àkọ́kọ́ ni mò ń ṣe lọ́wọ́ yìí nígbà tí mo kọ́kọ́ wọ Ṣakí. Tí mo bá lè dúró di oṣù kan níbí, màá máa ya so many things lọ́wọ́ inú tí mo ti gbọ́ lẹ́nu àná. Àná ni mo ti dé. Ọwọ́ tí mo ti gbọ́ lórí Ṣakí ní ẹnu àná, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run ó bà mí. So ẹ mo dẹ̀ ti bẹ baálẹ̀, wọ́n dẹ̀ agree pé ah, ìdí igi náà àwọn máa mú mi débẹ̀. Kódà ẹ tó gbọ́ ọ̀rọ̀ àwọn bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ tí wọ́n ti lọ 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 lọ́jọ́ sí méjì tí wọ́n lọ wà ní ọ̀dọ̀ wọn, àbí?
Bẹ́ẹ̀, mẹ́ta.
Mẹ́ta, mẹ́ta tó lọ wà lọ́dọ̀ wọn, wọ́n á fi hàn mí. Ẹ̀yin náà orí ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí orí wa ò ní burú o. Ẹ má jẹ́ kẹ́ni kankan ó tàn wá jẹ. Ẹ má, mo ti sọ bí ẹ̀ẹ̀méje pé tí n bá tó bá ṣe pé lè tán, téèyàn bá kú, èèyàn máa ń padà wá sáyé. Tọ́lọ́hun ò bá ti ní dá mi sínú ìran Yorùbá, kó dá mi sí ẹran, kó dá mi lẹ́ranko sínú igbó, kó máa fi bá pa mí káàkiri, ó tẹ́ mi lọ́rùn. Tọ́lọ́hun bá fi ní dá mi, bígbà tọ́lọ́hun mọ̀ọ́mọ̀ balẹ̀ ayé èèyàn, bígbà tọ́lọ́hun bá yọ èèyàn jẹ́ ni pé kó o ti wá ní ọmọ Yorùbá, kó o tún wá padà wá lédè mi. Kò sí èdè náà, kò sí nǹkan kan téèyàn lè fi wọn nínú ọ̀wọ́ nǹkan kékeré tá a kọ́kọ́ sọ yìí náà. Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kí ẹ ronú sí ọwọ́ nǹkan díẹ̀ tá a kọ́kọ́ sọ yìí. Ibo lẹ́ẹ̀tì bárú ẹ̀ níbòmí? Ibo lẹ́ẹ̀tì bárú ẹ̀? Ibi tí baálẹ̀ ti máa náwó sí kábíyèsí ní àdúgbò mi. Àwọn baálẹ̀ oríṣiríṣi ló wà, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé àwọn baálẹ̀ mi ò dúró dúró pé àwọn ti jẹ baálẹ̀ orí ilẹ̀ bàbá àwọn làwọn jẹ baálẹ̀ sí. Wọn ní gbàgbọ́ wípé ọba ni olórí gbogbo ìlú. Ntàwa fi yàtọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ntàwa fi yàtọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ó yàtọ̀ sáwọn. Máa bọ́rọ̀ débẹ̀ lọ́jọ́ iwájú, mi fẹ́ sọ nísìn, ṣùgbọ́n màá bá ọ̀rọ̀ débẹ̀ torí pé àwọn ìlú kan nílẹ̀ Yorùbá, ara wọn ni ìlú wọn náà fẹ́ máa gbà wọlé láti kó wa lẹ́rú, tí mo sì mọ̀ pé Ọlọ́run ò ní gbà fún wọn. Àwọn ìlú yẹn, ìlú méjì ló ti dà sí, èkejì ń sa agbára wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìkan á ti wọ̀ sọ́rùn bí ẹ̀wù, èkejì ń fa agbára wọn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ẹnìkan ò lè sọ fún mi pé èsì Yorùbá ló ní Ìlọrin nígbà tí gbogbo Fúlàní tó wà lọrin kò pé 10%, ṣùgbọ́n àwọn náà rule wa náà. Ẹnìkan tó wá fẹ́ dárú ẹ̀ sílẹ̀ ní Ìwó mi, another episode ni mo kàn sọ̀rọ̀ débẹ̀ ni. Ẹ wo bàbá mi alálùbáríkà yìí, àtúndé bí Wọ́n ní kán lọ dáná oúnjẹ fún wa. Rárá bàbá, rárá rárá rárá. A sọ fún wọn pa ń bọ̀ tẹ́lẹ̀, a sọ fún wọn pa ń bọ̀ tẹ́lẹ̀. Wọ́n ìgbà tá a dẹ̀dẹ̀, wọ́n ń wẹ̀ lọ, wọ́n múra, wọ́n wá múra meeting. Ojú wa ń bì náà fi pe meeting àwọn baálẹ̀ tí wọ́n ń lọ pé kán jọ ọ, kán má bínú o, àwọn lè pẹ́ káwọn tó dé o, pé àwọn kan wá láti Ìbàdàn, àwọn èèyàn kan wá wọn wá láti Ìbàdàn. Kódà wọ́n tún jẹ́ ká mọ̀ pé àwọn ti sọ fún kábíyèsí. Àpọ́nlé wo lójú ẹ̀ rọ? Gbogbo tá a bá ti ń ṣe láyé, tá a bá ti lè pọ́nra wa lé, tá a bá ti lè ara kí wà lórí ohun gbogbo nílẹ̀ Yorùbá, baálẹ̀ àtọba mi láwọn baálẹ̀ oúnjẹ kújẹ o, mi láwọn ọba oúnjẹ kújẹ o, torí ẹ lè a lè gbogbo ẹnu ni mo fi sọ, a lè sọ pé kò sí baálẹ̀ oníjẹkújẹ, a lè sọ pé kò sọba oníjẹkújẹ, torí pòfẹ́sọ̀ oníjẹkújẹ wà, dókítà oníjẹkújẹ wà, mẹkáníìkì oníjẹkújẹ wà, kò sí ibi tí ò sí. Ó kàn jẹ́ pé nítorí pé ọ̀dọ̀ àwọn bàbá wa ìhà ìjù nínú ìjọ àwọn ọba ni wọ́n ti yọ ìjọba táwọn kan ṣe lénìí. Ìjọ àwọn ọba, gbogbo ń tà ń ṣe ní Aso Rock lénìí, àwọn Yorùbá ní bí wọ́n ṣe ń ṣe fúnra ra wọn, àwọn Yorùbá ní bí wọ́n ṣe ṣe.
Ìjọ.
So mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Àṣẹ.
Ojú ò ní tì yín sà.
Àṣẹ wà.
Bàbá mi ò ní wá yín tì o.
Àmín.
Bàbá, ẹ ní di ẹrù àgbé káàkiri.
Àmín.
Nítorí pé ẹ ti ẹ̀ di òpó Yorùbá kan mú níbí, bàbá, ẹ ní jábọ́ láéláé.
Àmín.
Ọpẹ́ tí mo tó wá dú ẹ̀yin èèyàn, another thing ni mo tó wá fẹ́ sọ yìí. Wọ́n tó wá pe àwọn bàbá ọba méjèèjì kan wá jókòó táwọn, pé wọ́n tó wá sọ pé àwọn tí ń jẹ́ káwọn ọmọ abẹ nìyẹn lẹ́yìn Ọlọ́run, pé àwọn tó ń gbogbo tó bá fẹ́ rú àwọn lójú. Wọ́n sọ fún mi ká tó káwọn bàbá yẹn méjèèjì lóde pé tó bá fẹ́ rú àwọn lójú, àwọn yẹn ni wọ́n mọ̀ táwọn sọ́nà. Torí Ọlọ́run, ẹ̀yin ẹ wo humbleness lára bàbá wa yìí, ẹ wo bá ṣe humble tó. Gbogbo ń tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn, mo ti jọ́gbọ́n kọ́kọ́ béèrè ẹ̀kọ́ tó nípa bẹ̀rẹ̀ sí ní record, kò sí èyí tí wọn ò mọ̀ dáhùn rẹ̀. Ok, ìwé ewo bí wọ́n sìn tí wọn ò mọ̀ dáhùn rẹ̀, ṣùgbọ́n ó wù wọ́n pé káwọn máa wo àwọn bàbá méjèèjì. Àwọn bàbá méjèèjì lè jókòó síwájú wa, àwọn wọn. Bàbá, Ọlọ́run máa pọ́n ẹ lé ní, ẹ ní di ẹni lẹ́ẹ̀lẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ṣe wá ń gbé àwọn bàbá méjèèjì yìí ga, bá mi, Ọlọ́run máa gbé yín ga mi.
Àṣẹ.
Ìtọ́sẹ̀ ló lọ yọ. Ìtọ́sẹ̀ ló lọ yọ. Ìtọ́sẹ̀ ló nílẹ̀ Yorùbá generally. Bá mi tún sọ̀rọ̀ kan tó tún yà mí lẹ́nu. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan mi, àwọn nǹkan oríṣiríṣi ló ọ̀dọ̀ yín bì ló pọ̀ sí, torí wọ́n sọ̀rọ̀ kan, ẹ má bínú, ẹ sọ̀rọ̀, torí bàbá sọ̀rọ̀ kan sí, wọ́n ní òkúta kan wà lọ́dọ̀ nílùú yìí náà. Nígbà tí òyìnbó wá síbí, wọ́n kìlọ̀ fáwọn seriously pé wọn ò gbọ́dọ̀ gbé òkúta yẹn. Tán bá lọ lift òkúta yẹn, pé omi ni ó pàlú àwọn run láì ṣèlú tiwa, pé òkun ló wà ní abẹ́ ẹ̀. Ìyẹn náà àádìgbẹ́ bá mi eré àbòdẹ nìyẹn wà.
Àgbólábí níbẹ̀ yẹn wà, baálé Àgbólábí lákọ̀ọ́tà.
Baálẹ̀ tẹ ní ẹ bá mi pè.
À á pè wọ́n.
So ṣe rí gbogbo àwọn nǹkan mèremère tí ń bẹ nílẹ̀ Yorùbá ni mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, torí pé ọpẹ́ ọ̀yà á ní òmìnira ní ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin àti ẹ̀yin tẹ́ wà ní diaspora àtàwọn ọmọ yín tí wọ́n ka ìwé gidi yẹn, àwọn ni wọ́n dẹ̀ ń bọ̀ wá ṣàkóso bí. Ó ní mo ṣe máa ń pariwo pé ẹjọ́ ọmọ yín ó sọ Yorùbá. Ọmọ tí ó bá lè sọ Yorùbá, ọmọ tí ó bá lè sọ Yorùbá, kò sípò. Ẹ mọ̀ pé tó kó bẹ́ẹ̀ nìkan nínú dispensation táwa yìí nìyẹn. Tí Yorùbá ti lè sọ Yorùbá, kó pẹ́ ẹ lọ́mọ Yorùbá, kó ọmọ lè dá Yorùbá sọ, kì í ṣe nǹkan gidi o. Ẹ bá mi bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ní Yorùbá. Ẹ jẹ́ kí wọ́n máa lọ kọ́ òyìnbó ní school. Tí wọ́n bá ti dé, gbogbo wákàtí tí wọ́n lò pẹ̀lẹ́ yìí, ẹ máa sọ Yorùbá sí wọn, wọ́n á gbọ́. Ojú òní tì í, ẹ̀ ní faragbàwẹ̀. Ẹ bá mi o ṣe rí ẹ ilẹ̀ Ṣakí, ó jẹ́ ilẹ̀ tó lápẹẹrẹ. Àwọn òyìnbó yẹn náà, ẹ tún wá ní nígbà tí wọ́n wọn ilẹ̀ bíbá yìí, kílẹ̀ ló ṣẹlẹ̀, bàbá?
Ẹ ṣé, olóòtú.
Nígbà tí àwọn òyìnbó wá síbí, wọ́n gbé helicopter wá, wọ́n wá gbé kọ̀ǹpútà ká ilẹ̀, ó ń rí di iye ọdún tí wọ́n ti tẹ ìlú yìí. Wọ́n ń jẹ́ kó yé wa ní ọjọ́ yẹn pé ní gbogbo Nàìjíríà làwọn sọ, kò sí lẹ́yìn Kaduna, àwọn ò tún tì rí ibi tó jẹ́ àgbà fún ìlú yìí. Kí ló jẹ́ Kaduna yẹn gan nísìnyí, kọ̀ǹpútà ò rí ìdí òun náà tán, kọ̀ǹpútà ò rí ìdí ibi tán, kò jẹ́ ká lè mọ̀ àgbà láàrin méjèèjì.
Ok, kọ̀ǹpútà débi tó ti ṣiṣẹ́ pin lórí ibi.
Bẹ́ẹ̀ni.
Ó débi tó ti ṣiṣẹ́ pin lórí Kaduna.
Bẹ́ẹ̀ni.
So wọn à lè mọ̀ pé ìkan ló tí ìrísí tí wọn ká ní ìkan ká ló délẹ̀ tán pátápátá tí ìkan jù kan lọ, wọ́n lè sọ pé eléyìí lójú.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin èèyàn, ẹ gbọ́, Ṣakí là ń sọ̀rọ̀ ẹ̀. Ìwọ́n tó jọmọ Ṣakí níbi tó wà, ó yẹ kó o di ẹlẹ́dàá ẹ̀ mú pé ìlú tó ní láárí, ìlú tó ní ìtàn rere ni mo ti wá, ìlú tó ní ìtàn rere ni mo ti wá. Gbogbo Ṣakí ọ̀hún náà tún wá rè ní tí mo rí tó tún yà mí lẹ́nu jù ẹ gbogbo ẹ̀ náà lẹ́rìí o káàkiri. Episode àkọ́kọ́ ni mo yá yìí. Ní tí mo tó rí tó tún bà mí lẹ́rù jù ń bì ní àwọn igi lórí àpáta, igi ṣe é wù lórí àpáta. Mi kò yé mi, Ṣakí ni mo ti rí. Ṣé wàá rí gbogbo Ṣakí ó wà nílẹ̀ ẹlẹ́ báyìí, àpáta wá yí ipò rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe rí lánàá, nígbà tí èèyàn gbẹ́lẹ̀, tí èèyàn lọ gbé nǹkan kan sínú ilẹ̀, tí ilẹ̀ tí èèyàn gbé yẹn tó wá dáàbò, tó wá di odi yíyàn ká báyìí. Bẹ́ẹ̀ ni ìlú Ṣakí yìí ṣe rí. Ìrìn bí kankan tí mo kọjá tí mi ò rápàtà. Ó yà mí lẹ́nu bí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n mo fẹ́ appeal sí governor Ọ̀yọ́ State. Ó bà mí lẹ́rù, ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé àwọn Ṣakí, odidi oṣù kan wọ́n lè má ní náà 1 hour. Odidi oṣù kan wọ́n lè má ní náà 1 hour. Gbogbo àwọn tó ní hòtẹ́ẹ̀lì ń bì bí tá a dé sí, kò sí ẹni tó lè tàn, kò sí ẹni tó lè tan generator láàárọ̀ báyìí. Àgàgà tẹ́ ẹ bá ti rí ẹni tó tàn mọ́júmọ́, hòtẹ́ẹ̀lì tá a dé sí, wàláì tàláì, room tó wà ń bẹ, room 606 kọ́ ni mo wà. Kì í ṣe àwọn hòtẹ́ẹ̀lì náà dáradára o, hòtẹ́ẹ̀lì náà dáradára kan o, hòtẹ́ẹ̀lì bíi 75,000, 80,000, 150,000 per room per day ní hòtẹ́ẹ̀lì náà. So kò wá sí iná. Ẹ dákun torí Ọlọ́run, irú ìyàwó ló tọ́ sí Ṣakí bẹ́yẹn tó fi jẹ́ pé ìlú ìsànbáyé báyìí ni wọn ò ti ní rí nǹkan tó ń jẹ́ iná? Báwo ni amenity bíbá yìí, báwo ni nǹkan bíbá yìí ṣe máa lọ déédéé? Mo ń interview àwọn àbúrò mi kan tó jẹ́ chairman TAMPAN ní ìlú yìí. Ó sọ so many things fún mi bí iná ṣe máa jẹ irú ìlú Ṣakí níyà. Governor ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe governor, ìgbà tẹ́ ẹ bá fẹ́ ṣe election, ẹ campaign débi o, tọ́rẹ́ ẹ ti mọ iye ìbò tẹ́ ẹ rí ní gbogbo àdúgbò yìí. Ṣùgbọ́n nígbà tí a bá ń ṣe àwọn nǹkan agbáyédọ̀rùn, àwọn amáyédẹrùn, kò wá ní tọ́sí wọn. Ṣe mọ̀ pé báwọn nǹkan ọba ṣépè, ṣe pé ọ̀sẹ̀ rẹ̀. So èmi bẹ̀ yín, governor, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo tún fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, Governor Mákindé, kẹ́ ẹ tó kú ò lórí oyè yìí, ẹ jẹ́ kí Ṣakí kọrin ọpẹ́, pàápàá jùlọ lórí iná. Lẹ́yìn Àbújá, aráàndì ni wọ́n tó ti ń kó iṣu, iṣu tá a fi ń fìdí ara wa nílẹ̀ Yorùbá. Tí ó bá sí gbogbo àdúgbò yìí, gbogbo Òkè Ògùn yìí, Ọlọ́run Lédùmarè gbọ́, ìnira times 10 la máa ní, torí pé Haúsá ó ta iṣu Àbújá ní ẹni àmọ́ tó bá wù wọ́n ni. Iṣu Àbújá ò dẹ̀ sùn dojú gbogbo. Èmi máa ń ra iṣu sẹ́yìn boot rẹpẹtẹ tí máa fẹ́ kó òbí mi. Iṣu Àbújá ò dojú bí iṣu bíbà yìí lọ. Ṣùgbọ́n àwọn ìjọba ló ń kówó fún wọn. Àwọn ọ̀rẹ́dì láti kówó fagbẹ̀. Tá bá ṣe pé ẹ ń wò ó nítorí pé àwọn kan tá a bá kówó fún wọn, marriage wọn lọ fi ṣe. Àwọn tẹ́ wà kówó fún tí ó fi ṣe dáadáa yẹn ń kọ́, ó yẹ kẹ́ máa rántí àwọn náà. Síbẹ̀ tó bá kẹ́ bá kówó fún pé kó lọ fi ṣiṣẹ́ oko, tó bá wá lọ kó lórí marriage tàbí lọ fi ṣe kan ṣe bẹ́ẹ̀ sì gbé bẹ́ẹ̀ béèrè owó yín lọ́wọ́ ẹ̀, ebi yẹn ó sì máa jẹ́jọ́. Tó bá jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ló tọ́ sí, ebi yóò sì máa lọ bẹ̀.
So bá mi, Mo fẹ́ kẹ́yìn náà wá pèsè Governor Mákindé lórí ẹ̀.
Ẹ ṣé, olóòtú. Olóòtú.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Mo kí gómìnà wa, aláìléwà wa. Báwo lẹ̀yin ilé ìbọn bá Excellency wa.
His Excellency wa.
Kọ́lọ́run jẹ́ kẹ́mi yín ó gùn o.
Àmín.
Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n àti ìrè ọwọ́ yín tó ní Ṣakí.
Ah, kò sí ìsìn náà.
Torí pé gẹ́gẹ́ bó lóòtú ṣe sọ̀rọ̀ yìí, ó josùn kan lọ tá à ń rí ná. Tó bá ó bá tó sùn 3 tí wọ́n bá mú wá ló pọ́, ó pẹ́ púpọ̀ ní 30 ṣẹ́jú. Èyí tá a bá rí pé a dúpẹ́ lónìí ní one hour nínú náà Ṣakí, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wa yìí náà là ń tẹ̀lé yín pé kẹ́ ẹ ní àṣeyọrí. Nínú àṣeyọrí yín ìníkẹ́ rántí wá sí wà. Ẹ má gbàgbé wa o. Ọkọ ọba àdàbọ̀ ò ní sa yín.
Àmín, àmín.
Ẹ̀ ń try, ṣùgbọ́n kù ó kù. Ẹ tún bá wa gbìyànjú sí, ẹ bá wa gbọ́wọ́ sí.
Ẹ̀ ń try síbi tẹ́ ẹ̀ ń try sí, ẹ̀ tí try sí bí. Bí bàbá ṣe lè sọ làwọn sọ yẹn. Èmi ẹ̀ tí try sí bí. Kò sí nǹkan kan tó lè mú ìlú try láìsí iná. Kò sí nǹkan tẹ́yẹ̀ lè ṣe lẹ́yìn iná. So ó túmọ̀ sí pé gbogbo ìgbà pẹ̀lú, ok, another thing tí mo tún rí ni pé epo ń bì, ẹ̀rù Ọlọ́run bà mí ní iye tí àwọn èèyàn ń tepo. Kálukú ń ta bó ṣe wù ní. Kálukú ń ta kò sẹ́ni tí ó mọ̀ mi. Ọ̀dà Governor Mákindé, ṣé kò sí àwọn kankan ní in charge àwọn ilé epo tó tiẹ̀ lè máa mú àwọn tó ń cheat wa ni? Tẹ́ bá mú keg 5 5 litre méjì, tẹ́ bá mú lọ sí ilé epo ọ̀tọ̀ọ̀tọ̀, tẹ́ ra 5 5 litre sí, kò sí èyí tí yóò kún nínú méjèèjì. Ẹ tó wá rí pé kan tó jù kan lọ. Gbogbo nǹkan tí mo ń ṣe sọ yìí ni mo ti ṣe experiment yẹn. So now, ó túmọ̀ sí pé àwọn tí wọ́n bá lo oko ń sin, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ rí i pé àpáta ní gbogbo bí ibi tí ò sápáta ní gbogbo wọn mú oko sí. Now, ọ̀pọ̀lọpọ̀ wọn sìn ẹ, kábíyèsí ní mọ́tò, wọ́n ní ọ̀kadà. In fact, wọ́n sọ ńgbà tí mo débí lẹ́ẹ̀kan pé ọ̀kadà yẹn làwọn máa gbé lọ sí meeting nítorí pé mọ́tò àwọn iṣẹ́ ń dàrú. Mo kò yẹ kí n sọ lè bọ́ ní tí mò ń try láti sọ ni pé ọ̀kadà tí wọ́n ó gbé lọ meeting yẹn, ẹ wo iye epo tí wọ́n rà sí lálọ́ àtàbọ̀. Tó bá jẹ́ pé normal thing tí wọ́n tiẹ̀ wá ń tepo náà ń tà fáwọn náà, á ní complain. Ẹ n tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí, mo fẹ́ kíjọba rí sí. Kíjọba rí sí o, bàbá mi.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣe, torí a máa lọ sí wọn á fẹ́ lọ fi kíní yẹn hàn mí. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé, àdúpẹ́, olóòtú. Ẹ ṣé o.
Yes, sir. Ẹ̀yin bàbá mi méjèèjì, ojú òní tì yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan, ẹ kú àgbálẹ̀ wa, ẹ kú àmójútó bàbá. Wọ́n ròyìn yín gan kó tó di pé wọ́n pè yín, wọ́n ti ròyìn yín fún mi. Ọlọ́run ní bá dáadáa yín tẹ̀sà, ojú òní tì yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà ẹ̀ ní kú báyìí, ẹ fọwọ́ pawó, ẹ fèrè gìjọ bí ó ṣe rí nù. Ẹ ṣé gan.
Ẹ rọra, olóòtú.
Yes, sir.
Ẹ kú ni o.
Àwa mà nínú.
Àwọn aráalé ń kọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn family ń kọ́ o? Ṣe é dé dáadáa? Ẹ kú ọ̀rọ̀.
Ibi awílà rí, bàbá.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ̀rù ń bà mí. Ẹ dákun. Ó dùn mí wípé Àsìkò Ṣùgbọ́n èmi bẹ́ẹ̀ mi ṣe fẹ́ pé ìdí ẹ̀ lèmi wà yìí.
Àwọn ewé rẹ ti gbẹ. Àsìkò ẹ̀rùn la wà. Bẹ́ẹ̀ ni.
I can see the mo rí ìyàtọ̀ tó pọ̀. Ok, gẹ́gẹ́ àwọn ewé tó tiẹ̀ wà lẹ́yìn, wọn ò jọra wọn. So bàbá, ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń wo èmi àti baálẹ̀ nídìí igi tá a wí ni, igi yìí kì í ṣe igi 30 years, 50 years o. Now, èyí tó wá yà mí lẹ́nu ń bẹ̀ ni wípé ṣé ẹ rí ẹ̀ka kọ̀ọ̀kan tẹ́ ẹ rí tó yọ yìí, kálukú ló ní ewé tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ó dùn mí pé ẹ̀rùn tó ti dé tí ò yẹ káwọn ewé yẹn ó wà more elaborate. Àwọn igi kan wà tó jẹ́ pé déédéé sí ewé wọn sì wà ńbẹ̀, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n wọ̀wé tí wọ́n sẹ̀ máa tójò bá ti ń rọ̀ ni wọ́n sẹ̀ máa wọ̀. Igi yìí tá a wà lọ́dún, bàbá, igi tá a wà ńbẹ̀ ilẹ̀ ní ó ní ló lẹ́ lẹ́ ni wọ́n sọ pé ó ní ewé méje, tèmi náà lè ti testify sí mo ṣe wò.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Bóun nìkan ṣe wà ní ẹ̀ka méje lòun nìkan ní. Akínbẹ́kùn òun bẹ níbẹ̀.
Òkè àsábàrí tí wọ́n máa ń sọ
Òun nìyí tó òtítí tó sì kejì òun ló sùn yìí. Ọ̀sán òru.
Ẹ mọ̀ tiẹ̀ tí pam lọ bẹ̀, àmọ́ lọ gbé.
Ọ̀sán òru Òun ló sì kẹta yìí. Kí ló wá fà tí wọ́n fi
Bàbá, ẹ dákun, ẹdó ẹjọ sà. Ẹni tó tẹ ìlú yìí dó Gangan lẹ́ni àkọ́kọ́.
lẹ́ni àkọ́kọ́. Akínbẹ́kùn.
Àwọn ni wọ́n wà ní Níbi òkè Àsábàrí.
níbi òkè Àsábàrí. Bẹ́ẹ̀.
But wọ́n sọ pé àlejò Gbọ́dọ̀ débẹ̀, otherwise n bá mú yín débẹ̀.
Àlejò ní débẹ̀.
Ṣùgbọ́n bàbá tó sì kejì ẹni tó tẹ ìlú yìí dó, àti èyí tó sì kẹta, Sàárè wọn méjèèjì lọ́wọ́.
Àwọn ni wọ́n wà bí. Ìkẹta, àwọn nìyí. Bẹ́ẹ̀ ni, àwa la modernize ẹ̀ báyìí. Ẹ mọ̀ pé láyé àtijọ́ wọ́n ó ṣe é rán ní báyìí.
Ọ̀dà, mo fẹ́ bi yín léèrè sà, ẹ dákun, ẹ má bínú. Kí lẹ ṣe mọ̀ ibi?
Àwọn Ọ̀dọ̀ wọn ni àwọn bàbá tí wọ́n bí àwa, wọ́n bá wọn lògbà.
Gbọ́dọ̀ wọn ni.
Ẹ̀yin àgbàlagbà sì ní bí ọmọdé ò bá ìtàn, yóò bá àrọ́bá.
yóò bá
Àrọ́bá sì ní bàbá àtàn. Àwọn bàbá tó bí àwọn bàbá wa, wọ́n ń jẹ́ kó yé wa pé ẹni tó kọ́kọ́ jẹ́ ní àkọ́kọ́ níbi tó sùn. Àwọn bàbá mi yìí tó ń tẹ̀lé mi, wọ́n bá mi kó ọkọ́ ńlọbì mi ni mo gbọ́dọ̀ rókò rẹ̀ níbi tí Akínbẹ́kùn sùn.
Ẹ̀yin lẹ gbọ́dọ̀ rókò.
Àwọn bá mi kó ọkọ́ nígbà mo jólé, tí wọ́n bá débẹ̀ ni mo gbọ́dọ̀ rókò bẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ bá rò.
Olúwa o.
Ẹ̀yìn kó tó di pé à ń pe Ògìdìgbó níbi tí àwọn bàbá wa ń sọ látẹ́lẹ̀ nì, ẹ mọ̀ kọ́ dẹni má tẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ̀kalẹ̀ wá láti bí yìí, wọ́n á lọ fún bàbá wa Akínbẹ́kùn lábọ̀ pé àwọn débì kan o, bàbá, ilẹ̀ ibẹ̀ tẹ́jú, ògidì igbó ni, ògidì igbó tó tẹ́jú dáadáa ni. Ògidì igbó yẹn la pè títí tó èdè Ògìdìgbó lónìí.
Ok, Ògìdìgbó gangan gan ni bí báyìí sìn.
Ògìdìgbó ni bí.
Àwọn ló change títí tó fi di Ògìdìgbó yẹn.
Ògidì igbó.
Ògìdì igbó ló wà ńbẹ̀. Olúwa o, Olúwa o.
Nígbà tí wọ́n di orí ọ̀kẹ́rẹ́ lẹ́ẹ̀kẹrin, ó wá tún wọ́n tún rìn lọ bí wọ́n ṣe máa ń rìnrìn wọn. Wọ́n wá tó dé, wọ́n ní bàbá adébìkan, ilẹ̀ má gbòòrò ń bẹ̀ o, ilẹ̀ gbòòrò là ń pè ń gbòòrò. Níbi àwọn bàbá wa wà lónìí, bàbá wa kábíyèsí ọba wa Dr. Sofio Khalid Ìlúgbémidépò Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí, Àyìnlá Àdó,
Kábíyèsí o, kábíyèsí o.
Ọlọ́run bá mi dúró tì wọ́n.
Ẹ wò, ẹ̀rẹ́gbẹ́ wa bí ẹ, ẹ̀yin ọ̀rẹ́ bí wa bí, ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín játi-jàti ẹ̀rẹ́. Ọba kan wà tó jẹ́ pé ìpè ni wọ́n ń ṣe lọ́mọ Yorùbá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, ẹ wo gbogbo àwọn tó wà lẹ́yìn kámẹ́rà.
Wọ́n ń jó.
Gbogbo wọn, ẹni tó dé fìlà ṣe fìlà, ẹni tó obìnrin, àwọn náà wọ́n kúnlẹ̀.
Ó kúnlẹ̀, Wọ́n ké kábíyèsí.
Kábíyèsí ò sí ń bí o. N ti jẹ́ Yorùbá gangan nìyẹn. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí pé wọn ò dárú ẹ̀ wò, lórí burúkú ni wọ́n yìí sọmọ Yorùbá o. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí pé wọn ò dárú yẹn wò, tí ò sí àpọ́nlé fọ́ba, ẹnu mi gbàgbé, kò sí àpọ́nlé fún ọba àwò mọ́ báyìí, torí kì í ṣe ó ti kú òníran wa. Ẹnu mi gbà, níbikíbi ni mo ti lè sọ. Àwọn ẹni tẹ́ ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ń ṣe kábíyèsí o, wọn kì í ṣe àṣì pálásì kábíyèsí náà, nítorí pé àwọn kan dárúkọ kábíyèsí. Bí àpọ́nlé ṣe wà fún ọba wa ńlẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo ẹni tó bá wà ló wọ́n sọ ọba wa nílẹ̀ Yorùbá di ẹni yẹpẹrẹ pẹ̀lú ògbọ́ tí ilé tọ̀nà wọn, Ọlọ́run bá wa bàjẹ́ ni. Tí ò bá ti sí ọba ní ìlú kan, kò sí development, kò sí èrè, kò sójú owó. Ah, governor, iná Ṣakí dọwọ́ yín o. Ṣakí ò lé ní. Ok, bàbá mi, ẹ sọ kíní kan fún mi nínú ilé ẹni nígbà tí òyìnbó wá síbí.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ tún sọ.
Ní àwọn òyìnbó wá síbí, wọ́n gbé helicopter wá, wọ́n gbé kọ̀ǹpútà sí ilẹ̀ ń bí.
Láti wá wo báwo ni ibi ìṣe pẹ́ sí.
láti wá wo kí ni Ṣe pẹ́ sí. Wọ́n fi ń yé wa ní ọjọ́ yẹn pé kọ̀ǹpútà ò rí ìdí ibi yìí tán, kọ̀ǹpútà ò rí ìdí Kaduna tán. Nílùú Kaduna àti bíi àwọn ò mọ ìlú tó jura wọn lọ ní gbogbo the whole Nigeria.
Pé but they are the oldest. Àwọn méjèèjì.
Àwọn méjèèjì ló wà ní kó pé tí kọ̀ǹpútà ò rí ìdí ẹ̀ tán.
pé Tí kọ̀ǹpútà ò rí, tí wọ́n pẹ́ ju gbogbo ìlú yòókù lọ.
Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n gbé kọ̀ǹpútà sí ni.
Ṣẹgbọ́n, ibẹ̀ ni wọn ò ti rí náà lòye o.
Ẹ bá wa sọ fún gọ́fúnà wa kó ṣàánú wa ní Ṣakí.
Gọ́fúnà. Ibi ni wọn ò ti rí náà lòye o. Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí tẹ́ ẹ níláárí, ẹ pariwo síta o. Tí àsìkò election bá dé, wọ́n wà, governor wà bí o. Ẹnikẹ́ni tó fẹ́ jẹ governor yóò wà bí, yóò wà tọrọ bò, torí pé ẹnu Ẹnu yín kára yín ní gbogbo environment pátápátá, ibi tẹ́ ẹ bá lọ lọ lẹ́ lọ. So gbogbo ẹnikẹ́ni tó bá kì í ṣe pé ká máa fi àkàrà tán ọmọ, ká máa gba búrẹ́dì lọ́wọ́ wọn. Tí táwọn gómìnà ọba ṣe dáadáa, irú ìlú Ṣakí tí wọ́n rí náà 1 hour náà 30 minutes láàrin oṣù 2, oṣù 3 yìí, kò tiẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Governor, ẹ bá wa ṣe, ẹ bá wa gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe pátápátá, ẹ bá wa ṣe lórí ẹ̀ kí ìlú yìí káwọn náà ó jèrè democracy. Àbí nítorí pé àwọn náà sì pẹ́ jù nílẹ̀ Yorùbá yẹn, ó túmọ̀ sí pé ìlú tó bá pẹ́ jù kò gbọ́dọ̀ ní development. Development wo lèèyàn lè ní láìsí iná? Epo rèé, owó gegege náà ń tà, kí tó ṣe iye tó ń ta epo ní Ṣakí náà ń ta gbòòrò àwọn ìlú mi, wọ́n tó ń ta epo bóyá Ṣakí ò dẹ̀ sùn. Bàbá, ibi ìbá sí border, ó tó how many kilometre?
Ha, ibi sí border yóò máa wọ lé 200 kilometre.
Ṣe gbọ́, ńgbà tẹ́ bá kúrò ní Ṣakí, báwo èmi máa ń sọ pé Ṣakí wà lẹ́gbẹ̀ẹ́ border, èmi rò pé ẹ̀yìn rẹ̀ báyìí pé wọ́n Now, ó rìn ìrìn bíi wákàtí 3.
ọ̀nà jì. 4 hours.
4 hours kó láti ibi kó tó dé border. Gbogbo ẹ̀ náà lẹ́sìn máa kàlù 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 lọ. Irú ìlú yẹn ni wọn wà ní ìsinmi iná. Ó kù díẹ̀ káàtó o. Ẹ̀yin èèyàn mìíràn tẹ́ wà ní diaspora, ẹ dákun o, ẹ bá mi pariwo fún ìjọba Ṣèyí Mákindé kí wọ́n fún àwọn èèyàn yìí níná. Ibi tí baálẹ̀ ti mú mi bọ̀ ń sìn adébi tí wọ́n ti ń fi ṣe ìṣẹ̀rọ di tí wọ́n ti ń fi Borehole fa omi.
Borehole.
Wọ́n tó báàfù lè lọ rẹpẹtẹ báyìí. Màá mú báàfù yẹn náà, màá fi hàn yín. Wọ́n tó báàfù lè lọ rẹpẹtẹ báyìí. Baálẹ̀ wa béèrè pé àkí ló ṣẹlẹ̀? Wọ́n ní à wọn omi ti tán, wọn àti ìbá wọn wá. Kí ni wọ́n fi ń pump ẹ̀? Wọ́n fi Solar pump ẹ̀.
Solar.
Solar náà fi ń pump ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ wípé tó bá ti dalẹ̀, kò sómi mọ́. Tó ọgbà tí ẹ̀rùn bá ń yọ báyìí náà ní kinní yẹn ṣẹ̀ tó máa pump omi fún wọn. Kò dáa tó, kò dáa tó. Ọlọ́run lè má rí òní jẹ́ ká rógun kọ́lẹ́rà. Kò dáa tó. Mo bẹ̀ yín, ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ ṣe dáadáa o. Bàbá mi, ẹ ṣe gan o.
Adúpẹ́, olóòtú, ẹ ṣé afọ.
Ojú mi, ẹ ṣe gan.
Ẹ sí ẹni ká dé.
Ẹ jẹ́ adébẹ̀, bàbá mi.
Àwọn bàbá wa, kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí tó sì kejì Akínbẹ́kùn, àwọn nìyí.
Àwọn lélẹ̀.
Òkìtì.
Olúwa o.
Kábíyèsí bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí tó sì kẹta nígbà tí wọ́n ti jẹ, àwọn ní Ọ̀ṣọ́ Òru. Ẹni tó sì kẹrin, òun ló gbé oyè lọ sí ìgboro tí ń jẹ́ Òkè Ìbítí.
Bàbá.
Nígbà wáṣẹ̀ níbi àsábàrí níbi òkè yìí ni wọ́n ń sọlá. Nígbà tí àwọn ọmọ àwọn ẹ̀ṣọ́ wọn wá sọ̀kalẹ̀ wá síbí yìí ni wọ́n lọ sọ fún bàbá wa Akínbẹ́kùn pé adé ibì kan ibẹ̀ tẹ́jú ògidì igbó gan-an ni. Ògidì igbó yìí la wá pè títí ló dé èdè Ògìdìgbó lónìí yìí.
Bá mi, ẹ dákun torí Ọlọ́run, mo mọ̀ pé ó le díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Mo ti ń gbọ́ ìtàn yẹn ti pẹ́ wípé ogun kì í wọ Ṣakí.
Bẹ́ẹ̀ni.
Mo wá ń béèrè ìdí tógun fi wọ Ṣakí. Wọ́n wá ní ẹni àwọn nǹkan kan tí máa lọ gbìjà. Wọ́n ní oyin ni wọ́n, wọ́n ní ṣùgbọ́n oyin yẹn, oyin dúdú ni wọ́n. Bá mi, ẹ dákun torí Ọlọ́run, jẹ́ kí nǹkan tiẹ̀ yá briefly kákan tiẹ̀ rí pé alákòóso ni wọ́n.
Olóòtú, Ṣe é mọ̀ pé kí n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo gbàṣẹ lọ́wọ́ Ọ̀kẹ́rẹ́.
Bàbá mi. Bẹ́ẹ̀ni.
N sì gbọ́dọ̀ máa túlé lẹ́yìn onílé. Èèyàn ò gbọ́dọ̀ túlé lẹ́yìn onílé. Ẹni ó nílé ló mọ ilé rẹ̀ wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó fèmí ṣaṣojú síbí yìí. Tó bá gbà mí láyè rẹ̀ nígbà míì, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ọ̀dà bá mi, ká tó ẹ ṣe mọ̀ pé mo ní màá lọ bí 3 days níbẹ̀ àtàlọ́ra ti dé, a sì lò 3 other days. Ẹ dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe bá mi ṣe lẹ́ẹ̀kan, torí pé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ pé kábíyèsí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ kẹ́ ẹ dákun torí tọ́lọ́, kẹ́ ẹ jọ kẹ́ ẹ tó bá mi pè wọ́n léènì pé bàbá, àwọn ọmọ yín o, wọ́n mọ̀ ní gbogbo nǹkan tó jẹ́ dáradára nílẹ̀ Yorùbá làwọn fẹ́ fi hàn gbogbo àgbáyé o, torí nǹkan yẹn ń dẹ́rù bà mí. Bá a ṣe ń sọ yìí náà sì ń dẹ́rù bà mí pé ok, Pé àwọn kan ń kógun bọ̀ níbikíbi tí wọn ò bá gbà wọ́n.
Ogun òkó Ṣakí torí Ṣakí ò sì láhoro.
Àwọn yẹn wà á gbéra ń bẹ̀ yẹn.
Tí wọ́n bá múra àjàbọ̀ wá o.
Tó bá ti pé ìjà náà múra.
Káàbọ̀.
So ó túmọ̀ sí pé tó bá ti pé àwọn náà tó bá ti pé Ìmúra àjà la mú wá sí Ṣakí.
Tó bá ṣe pé ìmúra àjà lẹ mú. Ẹ sì fìlà ní tẹ́ mú eré.
Ẹ̀yin èèyàn mi, ẹ ok, mo fẹ́ ṣe nǹkan kan. Ẹ jọ, bàbá dáadáa yìí, mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n. Mi ò lè tí ì sọ fún ọ tẹ́lẹ̀ bá mi, torí Ọlọ́run, ẹ bá mi pe nọ́mbà yín. Àwọn èèyàn ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tá a bá ti release kìíní ìjọ, tá a bá release ẹ̀ báyìí, látijọ́ yẹn ni wọ́n ti máa pè yín láti béèrè fún one thing or the other. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe bá ilé bàbá mi, bẹ́ẹ̀ mo ṣe bá ibìkan nínú ilé wọn, mi ò mọ̀ bóyá bàbá mi ń pawọ́dà, ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ lójú mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. So àwọn sì ní ipò tí wọ́n wà kì í ṣe ipò ìdọ̀tí, ìrí wọn bí ẹni tó lè hu ìwà àdọ̀tí. So ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, wàláì, mo fi Ọlọ́run Elédùmarè búra, mi ì bá wọn sọ títí dìsìn pé mo á gba nọ́mbà wọn. Mi ì bá wọn sọ títí dìsìn pé bàbá, mo rí nǹkan sẹ́yìn yíwọ́ padà ní pé o, mi ì bá wọn sọ. Ṣùgbọ́n bá mi, mo fẹ́ kẹ́ ẹ, èmi ò sọ pé wọ́n yíwọ́ padà, ṣùgbọ́n n tí mo rí ní environment wọn ọjọ́ bẹ́ẹ̀. So mo wá fẹ́ kí bàbá mi ó fún yín nọ́mbà. Ìwọ́n tó bá mọ̀ pé irú bàbá yìí Ọlọ́run lè lò wọ́n fún ọ, o lè pè wọ́n outside my knowledge, pè wọ́n, ẹ bá wọn sọ nǹkan tí ẹ bá fẹ́ sọ. Ọlọ́run lè lò wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, torí pé àwọn bàbá tó ní ìmọ̀ tó this extent, tá bá gbé ìmọ̀ wọn yẹn lórí nǹkan kankan, ó gbọ́dọ̀ lápẹ̀rẹ̀. Ṣùgbọ́n àmì ẹ̀dá kan bá mi sọ nọ́mbà, fóònù nọ́mbà yìí.
Olóòtú, ẹnbi tẹ tó gbé mi lọ yìí tún Ó tún jẹ́ ìjọ lójú fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú tó lọ.
Ah, ah, olóòtú, ẹ̀yin náà ọmọ ọ̀dọ̀ àgbà ní kí ló, báwo lẹ ṣe fura nígbà tẹ́ dé ní ilé mi?
Bàbá mi ò sọmọ kékeré náà, èmi náà ti délé ayé tó jẹ́ mẹ́ta. Mo gba àwọn nǹkan tí mo rí jọ pé bàbá yìí ń yíwọ́ padà, àwọn nǹkan tí mo rí níbẹ̀ nígbà tá a wọlé, nǹkan gbélé jù ní.
070.
070.
16.
16.
53.
53.
90.
90.
40.
40. Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí.
070.
070.
16.
16.
53.
53.
90.
90.
40.
40. Ẹ̀yin ará diaspora, mo mọ̀ yín o. Ṣe pàgbàlagbà ní bàbá, orúkọ lẹ́ẹ̀ máa pè wọ́n o. Wọ́n tó bá fẹ́ pè wọ́n, ó mọ àárọ̀ tiwa Nàìjíríà o, wákàtí 6. Àwọn míì nínú yín, wákàtí 7 ni a fi jọra wa lọ. Ẹ máa calculate yẹn mọ́ o. Kì í ṣe pé ẹ máa fi fóònù jí bàbá ń bàbá sílẹ̀ lóru. At this age, ẹ ní láti dà wọ́n dààmú lóru. Gbogbo tó bá fẹ́ bá wọn sọ, bá wọn sọ láàárọ̀, bá wọn sọ lọ́sàn-án, bá wọn sọ lọ́rọ̀lẹ́. Ọlọ́run lójúmọ̀ ló gbà fún wa pẹ̀lú gbogbo yín pátápátá. Bàbá, mo fẹ́ kí ẹ bá mi ṣàdúrà fún àwọn èèyàn mi ní diaspora, gbogbo àwọn èèyàn wa tán wà ní ìlú yìí, kí wọ́n má gbé òkú ọ̀kankan wá bá wa ní.
Àmín.
Ẹ bá wa ṣàdúrà, bá mi ṣàdúrà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ní ẹ̀yìn odi, pàápàá jùlọ ẹ̀yin tẹ wà ní òkè òkun, ìṣọ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú yín o.
Àmín o, àṣẹ.
Ìṣọ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú yín.
Àṣẹ, àṣẹ.
Àtèrè àtọjú owó, Ọlọ́run ó jẹ́ rí kó délé.
Àṣẹ, àṣẹ.
Wọn ò ní fẹ́rù yín ránṣẹ́ sílé.
Àṣẹ o, àṣẹ o.
Wọn ò ní faṣọ yín ránṣẹ́ sílé wa sí wa.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ mú dáadáa délé.
Àṣẹ o.
Ẹ bá dáadáa nílé. Mo tún wà ń rọ ẹ̀yin èèyàn wa tẹ wà lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ jọmọ Ṣakí tẹ wà lókè, ẹ wá tún, ẹ wá sí nǹkan sí Ṣakí dáadáa.
Ẹ wá tún.
Ẹ wá tún lu ṣe. Ilé làbọ̀ sí mi oko. Mo fẹ́ kẹ́ ẹ wá tún lu ṣe. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ yín ni, Ọlọ́run máa bá ń sọ yín o. Ọlọ́run máa sọ yín, àtèrè àtọ́jú owó, Ọlọ́run ó jẹ́ rí kó délé.
Àmín bàbá.
Wọn ò ní gbẹrù yín ránṣẹ́ sí wa o.
Àmín o, àmín.
Wọn ò ní gbé yín sẹ́yìn ọkọ̀ wá bá wa lé o.
Àmín o, àmín o.
Ọlọ́run máa dáàbò bò yín.
Àmín. Ẹ̀yin èèyàn ń lẹ gbọ́ yẹn, baálẹ̀ ọkọ̀ ìlú ní sọ̀rọ̀. Ìwọ tó ọmọ jẹ́ ọmọ agbègbè yìí, ó dá mi lójú pé tí bá tó bá jẹ́ pé ibi tó bá jẹ́ pé òkè o, 3 million, 4 million ni wọ́n ń ta ilẹ̀, bàbá wa tó dúró yìí lè yọ 1 million kúrò lórí ẹ̀ fún ẹ, nítorí pé wọ́n fẹ́ development, wọ́n fẹ́ rapid development, kí Development ìlú tá à ń sọ̀rọ̀ rẹ̀, ìlú ìsànbáyé, ìlú tí àwọn bàbá tó ok tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ìlú yìí wọ́n àwọn òyìnbó sọ báyìí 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 nípa rẹ̀. Ẹ wo iye ọdún tí ìlú yẹn ti wà, àwọn bàbá tí Ọlọ́run lò orin, àwọn bàbá tó lọ́run lò àti bàbá tó wà ń bẹ̀ yẹn. So ẹ̀yin náà ẹ contribute ti yín, ẹ ṣe gbogbo tó bá yẹ kẹ́ ẹ, pàápàá jùlọ yìí tẹ́jọ́ mọ́ Ṣakí, ẹ ṣe gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe sádùúgbò yìí. Àdúgbò yìí ó yẹ kó dàbí London ni. Mo sì mọ̀ pé pẹ̀lú eléyìí tá a sọ yìí, gbogbo agbára yín lè máa sà tí ìlú yìí ó fi tùbà, tí ó túnṣe, tí ó lákùnláàká, tó jẹ́ pé gbogbo nǹkan tí ó ń jẹ́ ìnira yẹn kò ní sí mọ́. Then mo tún fẹ́ fi àsìkò yìí pé gbogbo àwọn èèyàn ní Ṣakí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká já sí ọ̀rọ̀ à ń lo kí náà ń porúkọ ẹ̀, solar. Ẹ jẹ́ ká já sí ọ̀rọ̀ à ń lo solar. Solar èèyàn lè, èmi nínú ilé mi, mi ò mọ̀ pé wọ́n múná dé, mi ò mọ̀ pé wọ́n múná lọ. Ìgbà míì wọ́n á múná dé, táwọn ọmọ mi bá ti lọ switch sí iná, ó lè mọ́ lu 30 minutes, wọ́n á tún mú lọ, wọ́n á tún tàn nípa iná tí màá lò láti alẹ́ títí di àárọ̀ ọjọ́ kejì tí òòrùn ó tún yọ, solar ó ti reserve rẹ̀ fún mi. So ẹ jọ̀ọ́, iye bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe lágbára sí i, ẹ lè ra solar tí ó kàn mọ́ fún yín ní iná tẹ́ fi máa tan iná sí inú ilé àti gbogbo àgbègbè yín. Mo fẹ́ ká síjú sí i. Ọlọ́run ló dùn wọ̀nyá wà pẹ̀lú wa, ojú òní tí wà bá mi ní nǹkan rí yín bá pẹ̀lú ògbó Ọlọ́run. Ẹ ṣé mo
Ẹ ṣé.